Kan sọ̀rọ̀ ń pa pé ara tó ń fa wàhálà tí àwọn mùsùlùmí ní ní ọ̀dọ́ ni wípé wọ́n jìnà sí àwọn àgbàlagbà, wọ́n èyí máa ń gbọ́rọ̀ àwọn àgbàlagbà kan fi ṣọgbọ́n. Olóòrò pé ọ̀rọ̀ wa jí jáde lábẹ́lé wípé òun náà lẹ ti sọ yẹn, àwa tójú wa ti rí tó tó tó, àwọn ọmọ sọ fún mi pé báyìí ni ẹ ṣe ṣẹ̀sìn, ẹ̀yẹn wọn kéékèèké yìí òun làfáà yín náà ń wí yẹn sìn ẹ́ kí ni wọ́n ṣáà dákun ẹ bá ṣàlàyé lè kí ni ẹ bá ṣe lórí àlàyé.
Alhamdulillah. Eléyìí ó lè rí bẹ́ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan, kò sì ní rí bẹ́ẹ̀ ní ẹ̀gbẹ́ tó pọ̀. Experience ní tó ṣe pàtàkì ni láti fi lo ìgbésí ayé, kọ́dà láti fi lo ẹ̀sìn nígbà míì. Bákan náà, tá a bá sọ pé ká sọ̀rọ̀ nípa experience yìí, ká sì lo ohun tí àwọn àgbàlagbà bá rí gẹ́gẹ́ bí òye, a máa lò gẹ́gẹ́ bí tá a bá ń sọ̀rọ̀ ẹ̀sìn o, a máa lò gẹ́gẹ́ bí 20% níbi ọ̀rọ̀ ẹ̀sìn, bí 20%, 80% yòókù tó kù á dá a padà sọ́dọ̀ Ọlọ́run àtọ̀dọ̀ ànábì. Ọlọ́run sọ fún ànábì lóòótọ́ pé ọ̀dọ̀ ilà sẹ̀bí ilẹ̀ rọ̀bíkà bilhikmati wàlìmọ̀ ìzọ̀tún hasana. Ìwé ànábì pé àwọn èèyàn lọ sójú ọ̀nà Ọlọ́run ọba rẹ̀ pẹ̀lú òye àtọgbọ́n, gẹ́gẹ́ bí àwọn ìtumọ̀ kan tí àwọn àfáàfi tú pèpè lọ sójú ọ̀nà Ọlọ́run ọba rẹ̀ pẹ̀lú òye àti ọgbọ́n àti mọ̀ọ́ìzọ̀tìlẹ̀ hasana àti wáàsí tó dáa. Ìyẹn ní kí tó yẹ kí n tó wáàsí tó rọ̀ tó bá àwùjọ mu, tó bá ibi téèyàn wà mú, kí n sì wáàsí yẹn bẹ́ẹ̀. A wà lóde ìyàwó, wọ́n sì ìyàwó lọ́wọ́, àní sọ̀rọ̀ òkú mbẹ́, wáàsí tí ó bá bẹ̀ yẹn lọ ní ìsìnkí ní ọ̀sọ̀. Ọlọ́run bá tó wá ní alọ́gbọ́n àtòyé káfi ṣe sọ̀rọ̀ Ọlọ́run ọba, kò túmọ̀ sí páàní sòdodo, á sòdodo, àmọ́ náà wo lágbà tá a fi gbé kalẹ̀. Tá a bá wá rẹ́ nìkan tó ṣe pé òun náà ti ní ojú ọ̀nà yẹn rí, àwa lè fẹ́ lọ́nà kan káwò pé a ti lo ọgbọ́n àtòyé parí, kó jẹ́ pọ́nà yẹn dẹ̀ ní ó ní mistake, ó ní mistake. Lóòótọ́ ọ̀dọ́ tó ń ṣe wáàsí kò lè lọ́gbọ́n àtòyé tó ẹni tó ṣe pé ó ti pẹ́ ń bẹ̀, kò sí tàbí ṣùgbọ́n kò lè ní tó. Ọ̀dọ́ sì ní nǹkan kan nínú pírẹ́mù wọn ni pé tahakumul khayal ala afukarihim, ìyẹn ni pé ìdandan imagination ìsáà máa ń ṣẹlẹ̀ sí ìròrí ọ̀dọ́ púpọ̀. Ó lè máa rò pé ìbàyẹ̀ lọ́ máa jọ́nà, bẹ́ẹ̀ sì ni tó bá ń rin ibẹ̀ kò lè jọ́nà fún un. Ó ní láti wò pé kí làwọn àgbàlagbà kí ni wọ́n mọ̀ nípa nǹkan yìí. In táwọn àgbàlagbà náà bá mú òye wọn wá sí ọ̀pọ̀lọpọ̀ jódodo, in tí èyí bá sòdodo àgbàlagbà ò lè sọ fún wa pé kí ni ibi ká wá lo ọgbọ́n tòun níbẹ̀ ká fi ṣèbàjẹ́ òun. Òdodo náà àgbàlagbà sọ fún wa pé òdodo lẹgbẹ́ lọ́wọ́ yìí o, àmọ́ ẹ bá pìrìsẹ́ǹtì ẹ̀ báyìí, ẹ bá gbégbá báyìí, ẹ bá gbégbọ̀nà báyìí, kó fi ṣe gbà lọ́wọ́ àwọn èèyàn. Ìyíhun ni ó fi àmọ́ kó wá ní pé òun kàn fẹ́ mú iye tiẹ̀ wá lẹ́ni tó ṣe pé ìbàjẹ́ náà máa jẹ́, kó wá ní àwa náà ti gbé máìkì lọ́wọ́ ńgbà kan tá à ń sọ òdodo fáwọn èèyàn, àwọn èèyàn gbá lọ́wọ́ wa ni. A sì pé lu àyè kò sí lò bẹ́ẹ̀, Sáúdí ló ti ṣe é lò. Sáúdí lèèyàn ti lè mọ sọ̀rọ̀ gbogbo tẹ́ ń sọ yẹn bá láàfin gbọ́n lẹ́lẹ́ yẹ bí ọ́pá yàn. Àwọn náà ti ròǹgbà kan pé àwọn náà ní sí jálàbí, pàtó yára padà rí pé nílẹ̀ káàrọ̀ jíire yìí kọ́ o, àwọn àjẹ́ tó wà ń bẹ̀ sí kí ni wọ́n ní agbá, àwọn àfáà lẹ̀ yóò sì lè tọ́jú yàn, àbí àwọn Yorùbá, àwọn èèyàn wọn lẹ̀ yóò lè tọ́jú àfáà kálẹ̀ Haúsá lẹ̀ ti ń sọ̀rọ̀ yìí kò bá tún ṣe kí ni kò bá tún dáa. So tí máa sọ̀rọ̀ yìí wọn à ní gbà. Ìròrí burúkú àtòyè burúkú tí ó sì sọpọ́tì ẹ̀rí ní sọ̀rọ̀. Èyí táwọn gbà lọ́wọ́ rẹ̀ ni pé á ọ̀rọ̀ tó fẹ́ sọ yìí dá lóòótọ́, àmásìkò yìí tó bá ní kọ́ sọ nísìnyí yóò mú wàhálà fún ọ. Ó ṣe wá ọgbọ́n àtọ̀nà míì kò fi gbọ́rọ̀ yìí kalẹ̀. Òdodo náà lọ́mọ sọ o. Kọ́lá gbà mí ní òdodo gbà mí kò ní nídìí kọ́ dákọ̀ yẹn.
Ìgbà míì sì ni yóò béèrè bí kò dákọ. So èyí tó fi ń dákọ láàárín àgbàlagbà, má dákọ, wá dákọ àwọn èèyàn ẹ̀ tí ó lù ọ pọ̀. Lápòjúwe nísìn, kí wọ́n wá lọ sí Agége, kọ́ lọ sí Agége, kọ́ wá lóun ṣe wáàsí, kọ́ wá lọ síbi Marcus Road, kọ́ lóun ṣe wáàsí mbẹ́, kọ́ wá bẹ̀rẹ̀ sí ní dárúkọ ọmọ àdóhùn súnà yìí, kọ́ dárúkọ rẹ̀ mbẹ́, kọ́ máa ní ó sọ kan tó pèrè ń mùdérò. Kọ́dà ó ní dákọ̀ àbíbù tó fi mọ̀ pé òun lọ bá wí. Ó dá mi lójú pò ní parí wá sí yẹn. Tán bá lù ọ́ àfà, tán bá yọ ọ́ lẹ́yìn àwọn àní kí ọ̀pẹ̀lẹ́, torí pé ìwọ ló fi hikima sí wáàsí rẹ̀. Ó lè ṣe wáàsí mbẹ̀ tó jẹ́ pé wàá sòdodo rẹ̀, wọn ó dẹ̀ máa ní bó ṣe máa pèsèntì wọ́n dẹ̀ yóò dẹ̀ máa taba, yóò máa taba. Torí àwọn nǹkan ìlànà láti wòye sí dáadáa, kọlọ̀bà sọ̀rọ̀ dára kọ́nà wà lọ. Àgbàlagbà tí wọ́n sọ pé a sọ fún yín ní ẹ gbọ́, èyí náà làwọn àfáà yín sọ ohun ó ti ń tí ń sọ yẹn ní ó lè rí bẹ́ẹ̀ ń bò míì níbi ọ̀pọ̀lọpọ̀ kò sí kíni kò ní rí bẹ́ẹ̀, nítorí pé òdodo kọ́ lòun sọ fún wa, òdodo làwọn sì fi kíni làá fi ń sọ̀rọ̀. Àwọn tá a jọ́dọ̀ lóòótọ́, ọ̀dọ́ tó sábà máa ń ṣe tàháwòrò, ìyẹn ni pé kọ́ máa rò nǹkan dáadáa, kọ́ máa fi barabalẹ̀ sí nǹkan. Ìmọ̀ ń ṣẹlẹ̀ sọ́dọ̀ púpọ̀ lára púrẹ́mù ọ̀dọ́ ni tọ́lọ̀ ní ká débẹ̀. Ó ti lára púrẹ́mù ọ̀dọ́ ni kò ní farabalẹ̀ sí nǹkan. Àgbàlagbà ní ọmọ sọ fún pé má ṣe báyìí báyìí ni kò ṣe ṣe. Torí ẹ̀ ni pé a lè módodo lọ́wọ́ ń gbà míì, tọ́ ọ̀ bá pìrìsẹ́ǹtì òdodo yẹn bó ṣe yẹ kó pìrìsẹ́ǹtì ẹ̀, tó lò bó ṣe yẹ kó lò, a máa di wàhálà mọ́ yẹn lọ́wọ́. So a lò tàwọn àgbàlagbà tán bá jẹ́ àgbàlagbà súnà, àgbàlagbà bá dẹ̀ rí pé òun náà ṣe súnà ni, àmọ́ ó fẹ́ràn dáadáa, ń sì máa ń sòdodo nínú ọ̀rọ̀ rẹ̀, á gba ọ̀rọ̀ rẹ̀ tábàrí kó ṣe gbà tó kọ́lọ̀ bá kọ́mọ́sá ṣe dáadáa fún wa. Wallahu ta'ala alam.
Jazakumullahu khairan Sheikh. Náà ibi tí a fi prógámù náà kọ sí ní èmi di ọjọ́ mi ọjọ́ rẹ̀. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.